Kò yẹ kí Àtíkù àti PDP máa ṣe bí ọmọ kékeré tí wọ́n gba súwìtì lọ́wọ́ rẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti bu ẹnu àtẹ́ lu bí olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Atiku Abubakar ṣe léwájú ìwọ́de tó wáyé lánàá ọjọ́ Ajé, ọjọ́ kẹfà oṣù kẹta ọdún 2023. Àtíkù àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ló gbé ìwọ́de náà kalẹ̀ láti fi tako èsì ìbò tó gbé ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn Bọ́lá Tinubu jáde tí ẹgbẹ́ òṣèlú APC wọlé ní ọ́fíìsì INEC ní ìlú Àbújá. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ òṣèlú APC fi léde, wọ́n gba Àtíkù ní ìmọ̀ràn láti lọ wá àwọn agbẹjọ́rò tó dáńtọ́ láti bá gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ àti pé èyí ṣe àǹfààní ju kí òun àti àwọn ọmọlẹ́yìn PDP máa jó kiri lójú títì lórí pé wọ́n ń ṣe ìwọ́de. Báyọ̀ Ọ̀nànúgà, agbẹnusọ fún ìpolongo ìbò ààrẹ ní APC, ṣàlàyé pé ní ọ̀sẹ̀ tó kọjá ní ìgbà tí Àtíkù ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn, ó ní òun ṣetán láti gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́, ṣùgbọ́n ohun ìyàlẹ́nu ló jẹ́ pé ó kùnà láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ tó sì pinnu láti ṣe ìwọ́de tí kò ní ẹsẹ̀ nílẹ̀ rárá. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.